Tomato pepere pepere. Ẹ̀yin tèmi, báwo ni ṣe wá? Okay. A dẹ̀ kú òjò tó ń rọ̀ káàkiri. Time òjò yìí, ẹ máa gbé laga sí gbogbo, ẹ máa fokó sóbò. Ẹ̀yin obìnrin, ẹ má fòbò ṣahun. Ẹ̀yin ọkùnrin náà, bẹ́ẹ̀ ṣe ń bọ́ àwọn ìyàwó wa, ẹ máa bọ́ wọn lẹ́nu, ẹ dẹ̀ máa bọ́ wọn lábẹ́. Èmi ọmọ yín tún ti dé lórí program lẹ́nu, Tóyìn Tomato. Ọmọ olókè àgbòbí jíjẹ òbí igbó, ọmọ tàǹgìrà màsàn, ọmọ orí mọ Lucy tiwa. Mo tún ti dé o, ṣé dáadáa ni mo bá yín? Àwọn nǹkan tá a fẹ́ sọ lórí program lẹ́nu ni nǹkan tí ò yẹ ká máa ṣe ní time tá a bá ń ṣe ìbálòpọ̀, time tá a bá ń fokó sóbò, time tá a bá ń lago dí àwọn ìyá wa, táwọn ìyá wa náà tó ń gba cucumber yín sábẹ́. Àwọn tí nǹkan tí ò yẹ ká ṣe ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lórí program mi ní ọjọ́ òní. Kò dá ká máa wo time, kò dá ká máa wo time. Àwọn míì báyìí, bóyá 1 hour, bóyá short rest ló fẹ́ ṣe 1 hour, máa sáré wò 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 wò. Kò dá ká máa wo time. Ẹ jẹ́ kí ẹnì kejì yín kó farabalẹ̀, kó ṣe é, kẹ́ ẹ mí sínú dáadáa, kẹ́ ẹ enjoy ara yín. Ẹ má máa wo time mọ́. Àwọn míì kẹ̀dẹ̀ rèé, wọ́n máa bínú, wọ́n máa bínú, wọ́n máa kanra, kò yẹ kó rí bẹ́ẹ̀. Eré ìbálòpọ̀ la pè. Nínú ìfẹ́ ló yẹ ká ti máa ṣe eré ìbálòpọ̀. Kò yẹ ká máa, kí èèyàn ẹlòmíì á máa wúkọ́, á kàn máa ṣe pàṣà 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 pàṣà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn obìnrin míì máa ń ṣe mistake ni, àwọn ọkùnrin náà dẹ̀ máa ń ṣe. Wọ́n á máa dárúkọ ẹlòmíì. Ní time tí rí ọ̀tọ̀ lẹni tó ń gbé nǹkan sí yín lábẹ́ o, ọ̀tọ̀ lẹni tó ń mú igi mọ́ yín lábẹ́ o, ọ̀tọ̀ lórúkọ ẹni tí ẹ bá máa dá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mistake tá tún máa ń ṣe, especially àwọn ọkùnrin tó bá ti come by, wọn ò ní bother bóyá obìnrin come àbí kò come. Táwọn bá ti come tó ti gbọ́nra nù, ẹlòmíì á ti kẹ̀yìn sóbìnrin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ṣe come, tẹ́ bá ṣe come, ó dà kóun náà kó come. Àwọn míì wà, wọn kì í kiss ara wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Máa kiss ara yín. Àwọn míì wà, ibi tó bá fẹ́ fi okó sí, ibi tí ò yẹ tí mo mi fẹ́ fi gbogbo ẹnu sọ, ibi tí ò yẹ kó fokó sí, lọ́ máa wish kó fokó sí. Wọ́n fẹ́ force obìnrin pé màá lo kíní sẹ̀, màá lo lubricant, màá lo kíní kan. Ẹ need àti force obìnrin. Ibi tó bá fẹ́ kẹ́ fokó sí lábẹ́ òun ni kẹ́ ẹ ra fokó sí. Ọlọ́run ti ṣàyè ibi tẹ́ ẹ máa fokó sí. Ẹ má máa lo, ẹ má máa mú okó yín lọ ibi tí ò yẹ kẹ́ fokó sí. But ẹ bá wò pé à, ìyẹn ló wù yín ṣe, with love, ẹ máa fi explain fún obìnrin yẹn. Kò dẹ̀ yẹ ká máa lé ojú mọ́ra wa. And ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin náà, mistake tá a máa ń ṣe, ẹ máa fẹ́ kó jẹ́ pé ọkùnrin ló máa máa ṣe everything fún yín lórí bed. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tọkùnrin bá ṣe ń jù fún yín, ẹ̀yin náà ẹ jù fún un. Ẹ ṣe blow job, ẹ ṣe oríṣiríṣi fọ́kùnrin. Obìnrin míì á kàn sùn bí igi ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbà fún múrí ni gbà fún gbàdà. Tó bá ṣe ń ṣe, ẹ jọ máa ṣe fúnra ara yín. Ṣé ó ti yé yín? Tí mo ṣe nǹkan tí mo sọ yìí, tẹ́ bá lè jẹ́ ká máa ṣe, ẹ wò, ẹ máa máa enjoy sex gan. Ẹ mi ní rí jùlọ lórí program mi lẹ́yìn. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ. Ẹ máa ju ringtone o, ẹ má gbàgbé o. Ẹ máa wà, ẹ máa yáta. A ò ṣá, ẹ máa, àìmọye ringtone tó make sense. Ẹ máa yáta o. Tó bá ń doyin lọ́wọ́, ẹ máa yáta o. Ẹ má pa ọ̀rẹ́ Ọlọ́run mọ́ra o. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ. Ó dàbọ̀.